Hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà làwa ò tí a ti ń kì í pé ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni kókó àwọn ọ̀rọ̀ tó ń lọ eléyìí tí a tún rí ta ní kánà gan kí a sì gbìyànjú láti wá sọ fún yín. Àwọn ìròyìn kan ló ń tà sìn tí pé ìròyìn náà ó gbóná gidi gan, kì í sì ṣe pé bóyá ó gbóná lásán. Àwọn ìròyìn tẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí ogun, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. Kí ló ṣẹlẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Niger, níbi tí wọ́n ti sọ pé ìdìtẹ̀gbà ìjọba ó ti wáyé ńbẹ̀ nígbà tí wọ́n ní ààrẹ Bazoum wọ́n lé kúò, wọ́n sì dìtẹ̀, àwọn ológun sì gbàjọba. Látàrí ìjọba tí wọ́n wá sọ pé wọ́n gbà yìí, òun ló wá rọ̀ mọ́ àwọn nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tẹ́ pé ó fẹ́ fa nǹkan tí ó fẹ́ dá wàhálà lẹ̀. Wàhálà táwa ń sọ yìí, Ọlọ́run má jẹ́ àrógun, kọ́lọ́ má jẹ́ àrí wàhálà ní Nàìjíríà. Nígbà tí wọ́n wá sọ pé ǹjẹ́ lóòótọ́ ni, bí ìròyìn ṣe gbé jáde nìyẹn o, pé ǹjẹ́ lóòótọ́ ni wọ́n ní Nàìjíríà wọ́n ti ń kó ọmọ ogun jọ láti fi kọlu orílẹ̀-èdè Niger. Ah, tó bá rí bẹ́ẹ̀, ṣáà Niger náà wà ní sọpọ́n fẹ́ wá àtàkì Nàìjíríà? Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń béèrè pé kí ló kan Nàìjíríà ń bẹ̀, kí ló kan Nàìjíríà láti máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ tiwa gan sáà tí ìyanjú ẹ̀ tán. Àwọn kan wá sọ pé ẹ wá o, ẹ jẹ́ àfarabalẹ̀ o. Ṣé ẹ gbàgbé pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àmọ́ ni wọ́n jẹ́ ààrẹ fún gbogbo àwọn àjọ ECOWAS báyìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó jẹ́ ààrẹ ECOWAS kò ní fẹ́ máa wòran kí apá ibìkan máa bàjẹ́ lára àwọn orílẹ̀-èdè tó ń ṣojú? Ẹ wo, màá ṣẹ̀ṣẹ̀ wá ka ìròyìn yẹn fún lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe wà gangan. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ má gbàgbé pé a ti ń polówó àwọn iléeṣẹ́ kan fún yín, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò òun nìkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ wípé tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn ń yọ lẹ́nu, ẹ gbìyànjú o kẹ́ ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA. Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí tí àrùn tó ń yọ lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA Herbs. Ẹ kàn pè wọ́n kẹ́ ẹ sọ fún ẹ pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí ló ń yọ onítọ̀hún lẹ́nu o. Ojú ẹsẹ̀ ni wọ́n á fún yín lóògùn tẹ́ máa lò sí, ara yín ó sì yá, àìsàn yín ó dẹ̀ kúrò ńbẹ̀. Bákan náà, ẹ̀yin tó bá jẹ́ pé ń fèsì ogun, wọ́n ní oníkálukú àbí ogun tó ń dà láàmú. Tó bá rí bẹ́ẹ̀, tẹ́ bá rí ẹnikẹ́ni àbẹ́yìn náà ní tí nǹkan kan wà tó dàbí ogun tó ń di yín lọ́wọ́ nínú ìgbésẹ̀ kan tẹ́ ẹ bá ń gbé, àbí nǹkan kan bẹ tó jẹ́ spiritual problem tí ò jẹ́ kẹ́ ẹ ráyè tẹ̀síwájú lórí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń dùn yín lọ́kàn tó jẹ́ pé ogun, ó lè jogun ìdílé, ó lè jẹ́ àwọn spiritual problem pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tẹ́ pé ó ń di yín lọ́wọ́, ó ń di yín lọ́nà. Ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti béèrè fún ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro, gbogbo àwọn tó rà lọ́dún tó kọjá, wọ́n ní báwọn ṣe rà, báwọn ṣe fi wẹ̀ báyìí, problem táwọn ní, báwọn ṣe wẹ̀, àwọn dẹ̀ wẹ̀ dànù, ọ̀nà àwọn sì là sí rere. Ẹgbẹ́ ìpolówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìpolówó kátẹ̀wájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó.
Péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ kẹ́ ẹ pè wọ́n: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, iléeṣẹ́ Kiblatain ní ká máa sọ fún yín o. Àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká tètè sọ fún yín pé ẹ tètè máa pe àwọn kẹ́ ẹ bá wọn dúnàdúrà. Price àjì ọdún tó ń bọ̀ gan ti wà ńlẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura, tẹ́ fẹ́ lọ bẹ́lọ̀ ní December, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain kí wọ́n á fún yín nọ́mbà ẹni tó ní iléeṣẹ́. Ẹ tètè pè wọ́n kẹ́ ẹ tètè máa bi wọ́n léèrè pé umura December o, èló ni o? Umura inú àwẹ̀ o, èló ni o? Àjì ọdún tó ń bọ̀, èló ni o? Torí pé Kiblatain ò kí ń disappoint èèyàn. Gbogbo àwọn tó tẹ̀lé wọn lọ, tí wọ́n gbọ́ wọn lórí ètò yìí, tí wọ́n bá wọn lọ tọdún yìí, wọ́n náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́n yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, fẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí umura December, umura inú àwẹ̀, àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún tó ń bọ̀. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pè wọ́n kẹ́ ẹ tètè mọ́ bí wọ́n léèrè. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ já tẹ̀wájú lórí ètò tá à ń gbé bọ̀ lórí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Ìròyìn náà jáde, ó ní pé ṣé lóòótọ́ ni wípé Nàìjíríà ti ń kó ọmọ ogun jọ láti kọlu orílẹ̀-èdè Niger? Iléeṣẹ́ ológun Nàìjíríà ti bọ́ síta o láti wá sọ̀rọ̀ lórí ìròyìn kan tó gba orí ayélujára wípé àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n ti mórílé orílẹ̀-èdè Niger látàrí ìdìtẹ̀gbà ìjọba tó wáyé ń bẹ̀. Iléeṣẹ́ ológun Nàìjíríà sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ òun ni ìròyìn náà o, nítorí kò sí ẹnikẹ́ni tó ti pa àwọn láṣẹ láti gba orílẹ̀-èdè Niger lọ láti lọ́ọ́ fipá mú àwọn ológun tó gba ìjọba níbẹ̀. Ìròyìn sọ pé ní ọjọ́rú Wednesday tó kọjá òun ni ìròyìn náà gba orí ayélujára wípé àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n ti gbáradì báyìí láti lọ kojú àwọn ológun Tó fi ipá gba ìjọba ní Niger. Ìròyìn náà tó gba orí Twitter, ó ní àwọn ọmọ ogun wọ́n ti ń kórajọ sí ìpínlẹ̀ Sokoto láti lọ ṣe ìkọlù sí àwọn ológun Niger. Àmọ́ iléeṣẹ́ ológun ní irọ́ lágbà òun lọ̀rọ̀ yìí o. Ní ọjọ́ 26 oṣù keje ọdún 2023, òun ní àwọn ológun ní ẹ fi ipá gba ìjọba ní orílẹ̀-èdè Niger, èyí tí wọ́n kéde lórí ẹ̀rọ amóhùnmáwòrán, tí wọ́n sì ti gbogbo ẹnu ibodè tó wọ orílẹ̀-èdè náà pa. Ọ̀gágun Abdulrahman òun ló kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Niger lẹ́yìn ìdìtẹ̀gbà ìjọba ọ̀hún. Àtẹ̀jáde kan tí adelé adarí iléeṣẹ́ ológun, Ọ̀gágun Tukur Gusau, tó fi léde ní Ọjọ́rú, ó ní àwọn sì ń ṣe ìpàdé lọ́wọ́ àti pé àwọn kò tí ì rí àṣẹ gbà láti gbé ìgbésẹ̀ tàbí bẹ̀rẹ̀ ogun ní Niger o. Lẹ́yìn tí àwọn ológun gba ìjọba tán ní Niger, òun ni àwọn olórí orílẹ̀-èdè ti àjọ ECOWAS ni wọ́n ṣe ìpàdé nílùú Àbújá, níbi tí wọ́n ti fẹnukò lórí àwọn ìgbésẹ̀ kan láti fi òfin de àwọn ológun tó gba ìjọba náà. Lára àwọn ìfẹnukò wọn ni pé wọ́n fún àwọn ológun náà ní ọjọ́ 7 láti dá ìjọba náà padà fún ààrẹ Bazoum. Bákan náà ni ECOWAS tó pa àṣẹ pé kí gbogbo àwọn orílẹ̀-èdè tó múlẹ̀ ti Niger kan ti ẹnubodè wọn wípé àti pé wọn kò gbọ́dọ̀ sí lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú láàrin wọn àti Niger. Àwọn ọmọ ogun Niger wọ́n bu ẹnu àtẹ́lu gbogbo òfin náà o, tí ọ̀gágun Tchiani tó sì ti ní òfin tí wọ́n fi de àwọn kò dára tó àti pé wọn kò ní gbé ìjọba lé Bazoum lọ́wọ́ rárá. Ẹ̀wẹ̀, àwọn orílẹ̀-èdè bíi Burkina Faso àti Mali tó jẹ́ amúlétì Niger náà, àwọn náà ti ṣèkìlọ̀ pé tí àwọn ológun bá fi lè wọ Niger, ó túmọ̀ sí pé ogun yóò bẹ̀rẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè náà nìyẹn o. ECOWAS náà ti wá fohùn léde pé kíkó àwọn ọmọ ogun lọ sí orílẹ̀-èdè Niger kì í ṣe nǹkan tí àwọn fẹ́ ṣe báyìí, àti pé ó dìgbà tí kò bá sí ohun tí àwọn lè ṣe mọ́ ni àwọn tó lè gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. ECOWAS ti bẹ̀rẹ̀ ìpàdé lórí ogun tó wáyé ní Niger láti Ọjọ́rú ọjọ́ 2 oṣù kẹjọ, tí ìpàdé náà yóò sì wá sópin ní ọjọ́ Ẹtì Friday. Níbi ìpàdé náà, kò sí aṣojú kankan láti Mali, Niger àti Guinea Bissau pẹ̀lú Burkina Faso àti Guinea, nítorí pé ìdìtẹ̀gbàjọba tó wáyé láwọn orílẹ̀-èdè náà, èyí tó jẹ́ kí ECOWAS kó yọ wọ́n kúrò nínú ọmọ ẹgbẹ́ wọn. Àwọn ọmọ ogun náà láti Ghana, Nigeria, Benin, Togo, Sierra Leone, Senegal, Liberia, The Gambia, Cote d'Ivoire àti Cape Verde nìkan àní ẹ̀ wà níbi ìpàdé tá à ń sọ yìí. Lára àwọn ìfẹnukò ECOWAS láti mójútó ìfipágba ìjọba tó wáyé ní Niger, wọ́n rán ikọ̀ kan èyí tí olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Ọ̀gágun Abdulsalam Abubakar, tó ṣáájú rẹ̀ lọ sí Niamey fún ìjíròrò láti gba àlàáfíà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ló ti ń kó àwọn èèyàn wọn kúrò ní Niger nítorí wọn kò mọ ohun tí yóò tẹ̀yìn rẹ̀ yọ lẹ́yìn ìfipágba ìjọba náà. Orílẹ̀-èdè UK tí kò ó ti kó gbogbo àwọn èèyàn wọn, tí Amẹ́ríkà náà sì ti kéde láti kó àwọn èèyàn rẹ̀ ní ilẹ̀, àwọn èèyàn tó wà ní ilẹ̀ Niger kúrò. Ẹ̀yìn èèyàn wa, làwọn èèyàn bá ń sọ pé ààrẹ Bazoum tí wọ́n dìtẹ̀ gba ìjọba Mọ́ndì, wọn ló ti ké sí orílẹ̀-èdè Amẹ́ríkà fún ìrànlọ́wọ́ o lẹ́yìn ìdìtẹ̀ gba ìjọba. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Niger tó wà ní àhámọ́ àwọn ológun tó dìtẹ̀ gbàjọba mọ́, ìyẹn Mohamed Bazoum, wọn ló ti ké sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn orílẹ̀-èdè àgbáyé mìíràn láti pèsè ìrànlọ́wọ́ èyí tí yóò dá ìjọba àwa ara wa padà lẹ́yìn ìdìtẹ̀ gba ìjọba tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Àtẹ̀jíṣẹ́ Bazoum ló wà ní ojú ìwé ìròyìn Washington Post, tó sì ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n tó ń kọ àtẹ̀jíṣẹ́. Rògbòdìyàn bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè náà láti ìgbà tí ìjọba ológun ti gba ìjọba. Lọ́jọ́bọ̀, àwọn olórí ikọ̀ ìjọba ológun náà wọ́n kéde pé àwọn kò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú orílẹ̀‐èdè France, Amẹ́ríkà, Nàìjíríà àti Togo. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lórí ẹ̀rọ amóhùnmáwòrán ìjọba ológun orílẹ̀‐èdè náà, wọ́n ké sí àwọn aṣojú wọn láwọn orílẹ̀‐èdè tí wọ́n dárúkọ náà pé àwọn nídìí ìrànlọ́wọ́ wọn o.
Wọ́n sì ní pé àwọn táwọn ọba ti pè wọ́n gbọ́dọ̀ dá sí i. Nínú àtẹ̀jíṣẹ́ ti Bazoum, ìdìtẹ̀gbà ìjọba náà, wọ́n ní tó bá fi lè rídìí múlẹ̀ lórílẹ̀‐èdè Niger, àtúbọ̀tán rẹ̀ kò ní yọrí sí rere fún àwọn ọmọ orílẹ̀‐èdè náà o. Ìjọba àwa ara wa nìkan ló lè tán ìṣòro ìṣẹ́ tí yóò sì bọ̀wọ̀ fún òfin ilẹ̀ wa ní orílẹ̀‐èdè náà. Àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Niger kò ní gbàgbé gbogbo ìrànlọ́wọ́ tí ẹ bá pèsè fún wọn lásìkò yìí. Bazoum wá ṣe ìkìlọ̀ pé àwọn olórí àwọn ológun wọ́n ti kéde ìbáṣepọ̀ wọn pẹ̀lú ikọ̀ ológun Wagner lórílẹ̀‐èdè Russia tí wọ́n wọlé sí orílẹ̀‐èdè Niger. Gbogbo àwọn alátìlẹyìn ìdìtẹ̀gbàjọba náà àwọn ni ẹ ti ń pariwo síta ní èdè Russia, tí wọ́n sì ń gbé àsíá Russia káàkiri gbogbo agbègbè wa. Ẹ gbà mí o, ẹ má jẹ́ kí wọ́n ó gbà mí gbé. Òun ni ààrẹ Bazoum ló ń pariwo báyìí. Tó ẹ̀yin yẹn wa, lábala ìròyìn wa àkọ́kọ́ kò ní jù báyìí lọ. Ẹ tó pàdé wa tó bá di ní abala kejì. Quadri Hamzat òun ló ti ń gbé sí yín létí.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.